A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti yan Messiah Samuel Badekale àti Aaron Adebakin tí wọ́n lékè jùlọ nínú ìkẹ́kọ̀ọ́gboyè láti Ifásitì Èkó (UNILAG) Best Graduating Students sípò aṣojú ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ (State Education Ambassadors). Ìgbésẹ̀ yìí wáyé níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́gboyè 55th Convocation. Bákan náà ni gómìnà ṣe àgbékalẹ̀ sọ̀wédowó mílíọ̀nù 10 náírà láti fi mọ rírì iṣẹ́ àṣeyọrí wọn. Nígbà tí ó gba àlejò àwọn méjèèjì yìí nínú ọ́fíìsì rẹ̀ lánàá ní Òkè-Mòsàn, Abẹ́òkúta, Abíọ́dún ní pẹ̀lú bí wọ́n ṣe já ìpele 5.0 nínú ẹ̀kọ́ọ wọn, wọ́n jẹ́ àmúyangàn fún ìpínlẹ̀. Bákan náà ni wọ́n pèsè àyè sílẹ̀ fún ara wọn láti ṣe àṣeyọrí. Ó tẹnu mọ́ ọn wípé ìṣèjọba rẹ̀ yóò tẹ̀síwájú láti máa ṣe ìdánimọ̀ àwọn tí ó tayọ, tí wọ́n mú ìwúrí bá ìpínlẹ̀ nínú gbogbo iṣẹ́ tí wọ́n yàn láàyò láti lè jẹ́ àwòkọ́ṣe fún àwọn yòókù. Gómìnà ṣe àpèjúwe ẹ̀kọ́ ní irinṣẹ́ láti ṣe àṣeyọrí, mú ìṣẹ́ dohun ìgbàgbé, pèsè iyì àti ìpilẹ̀ṣẹ̀ fún àṣeyọrí láyé. Ó fi ìdùnnúu rẹ̀ hàn sí àwọn wọ̀nyí wípé pẹ̀lú gbogbo ìpèníjà tí wọ́n là kọjá, pàápàá jùlọ nínú àwùjọ, àwọn ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin mìíràn pinnu àti farajìn lórí ẹ̀kọ́ọ wọn láti lè ṣe àṣeyọrí. Ó wá gbóríyìn fún àwọn òbí akẹ́kọ̀ọ́ méjèèjì wọ̀nyí fún ẹ̀kọ́ tí wọ́n gbìn sínú wọn àti ìfarajìn wọn láti mú kí àwọn ọmọ yìí ṣe àṣeyọrí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn ẹbí Abba Kyari tí í ṣe igbákejì ọlọ́pàá àti adarí àná fún ikọ̀ Intelligence Response Team (IRT) ti da ẹ̀sùn tí wọ́n fi kan Kyari nù wípé ó ń ṣe àmúlò àpò ìkówósí 10 pẹ̀lú igba mílíọ̀nù náírà (₦200 million). Wọ́n ní ẹ̀sùn yìí kì í ṣe òtítọ́, ìpètèpèrò ni. Ẹ̀sùn yìí jẹ jáde níbi ìgbẹ́jọ́ láti kéde ohun ìní (asset declaration) tí ó wáyé ní ọjọ́ 13 oṣù kẹta ọdún 2025. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ ẹbí Kyari, Daniel Okpotu, ni wọ́n ti ṣàlàyé wípé ilé-ìfowópamọ́ mẹ́rin péré ni Kyari ń lò: UBA, GTB, Sterling àti Access. Lára rẹ̀ la ti rí savings, current, dollar àti euro account tí àpapọ̀ owó inúu rẹ̀ sì jẹ́ mílíọ̀nù 4 náírà. Àtẹ̀jáde yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé láti bíi ọdún 12 ni wọn kò ti ṣe àmúlò àpò ìkówósí dọ́là àti euro. Wọ́n ní gbogbo owó tí ó wà nínú àpò ìkówósí wọ̀nyí lápapọ̀ láti bíi ọdún 23 sẹ́yìn kò ju igba mílíọ̀nù náírà lọ. Lára rẹ̀ la ti rí owó oṣù, owó àjẹmọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbi ìgbẹ́jọ́ tí ń lọ lọ́wọ́ ni abánirojọ́ ti jẹ́rìí wípé wọn kò ṣe àwárí owó kankan nínú àpò ìkówósí Kyari tí wọ́n tọpinpin dé ọ̀dọ̀ àwọn oníwà ọ̀daràn. Ẹbí fi ẹ̀sùn kan àwọn kan wípé wọ́n gbé irúfẹ́ ìròyìn òfegè nípa Kyari ní ọdún 3 sẹ́yìn. Àtẹ̀jáde yìí wá rọ ará ìlú kí wọ́n má fi ọkàn sí ìròyìn aṣinilọ́kàn bí wọ́n ti sọ àsọdájú wípé Kyari kò fìgbà kankan ní tó mílíọ̀nù 5 náírà nínú àpò ìkówósíi rẹ̀, kí wọ́n lọ ṣe ìwádìí rẹ̀ dáadáa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ní ìlú Àbújá ti ṣe ìdáwọ́kọ̀ fún ìdájọ́ tí wọ́n fún ìjọba ìpínlẹ̀ Kánò lórí ọ̀rọ̀ ìgbìmọ̀ Emirate ọdún 2019 títí di ìgbà tí ìdájọ́ á fi wáyé láti ilé-ẹjọ́ tó ga jù lọ. Ilé-iṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ti fi ìdájọ́ láti ọwọ́ Adájọ́ Abubakar Liman láti Ilé-ẹjọ́ Gíga Ìpínlẹ̀ Kánò sí ẹ̀gbẹ́ kan bí ó ti fagi lé ìgbésẹ̀ ìjọba láti dá ìgbìmọ̀ Emirate padà. Lára rẹ̀ ni yíyan Sanusi Lamido Sanusi gẹ́gẹ́ bí Emir kẹrìndínlógún fún ìlú Kánò. Ìdájọ́ yìí kò tẹ́ ìjọba ìpínlẹ̀ Kánò lọ́rùn bí wọ́n ti pinnu àti bá ilé-ẹjọ́ tó ga jù lọ lọ. Ṣùgbọ́n Kọmíṣánná fún Ẹ̀ka Ìdájọ́ àti Agbẹjọ́rò fún Ìjọba Ìpínlẹ̀, Amòfin Haruna Isah Dederi ti wá ṣàlàyé wípé ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ẹ̀ka Àbújá lórí rògbòdìyàn ọ̀rọ̀ ìgbìmọ̀ Emirate.
Kò gba ipò lọ́wọ́ọ Sanusi gẹ́gẹ́ bí Emir kẹrìndínlógún ìlú Kano. Dederi kéde wípé lẹ́yìn ìdájọ́ tí ó fún ìjọba ìpínlẹ̀ Kano ní agbára láti dá Sanusi padà sí ipò, ó ṣòro fún ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn láti da ẹjọ́ yìí nù. Agbẹjọ́rò fún ìjọba sọ ọ̀rọ̀ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn láti fi fèsì sí ìdájọ́ ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn àná tí ọ̀kan nínú àwọn ìgbìmọ̀ afọbajẹ tí ó jẹ́ alátìlẹ́yìn fún Emir kẹẹ̀ẹ́dógún Aminu Ado Bayero, Alhaji Aminu Babba Dan-Agundi pè. Dederi ní bí ó tilẹ̀ jẹ́ wípé ẹ̀sùn ọ̀hún ti wà ní ilé-ẹjọ́ tó ga jù lọ, èyí kò túmọ̀ sí wípé wọ́n á da ìdájọ́ tí Adájọ́ Mohammed Mustapha gbé kalẹ̀ ní ọjọ́ 10 oṣù kìíní ọdún yìí nù. Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn kò lè da ẹ̀sùn ara rẹ̀ nù, ilé-ẹjọ́ tó ga jù lọ nìkan ni ó ní agbára àti da ẹjọ́ ilé-ẹjọ́ tó kéré sí nù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ Pan Niger Delta Forum (PANDEF) ti fi ẹ̀sùn kan Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike wípé ó ń dènà gbogbo ìgbésẹ̀ àlàáfíà ní ìpínlẹ̀ Rivers pẹ̀lú gbogbo bí ààrẹ ṣe dá sí i. Ẹgbẹ́ yìí fi ẹ̀hónúu wọn hàn lórí bí Wike ṣe fẹnu tẹ́ńbẹ́lú àjọ PANDEF láì tíì pé wákàtí 24 tí àwọn aṣojú PANDEF ní ìpàdé pẹ̀lú Ààrẹ Tinubu ní Ilé Agbára ìlú Àbújá. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Àbújá ní alága àjọ ìgbìmọ̀ olùlàjà PANDEF àti gómìnà àná fún ìpínlẹ̀ Cross River, Obong Victor Attah ti kérora lórí bí Wike ṣe kọ̀ àti darapọ̀ mọ́ ìgbìmọ̀ PANDEF fún ìjíròrò lórí rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Rivers. Attah ní pẹ̀lú ìpinnu wọn àti dènà fàákájàá ńlá ní ìpínlẹ̀ Rivers ni àwọn fi ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ àwọn tó láàmìlaaka káàkiri ẹkùn gúúsù gúúsù. Ó ní pẹ̀lú gbogbo ìgbìyànjú wọn, àwọn kò rí ọjọ́ mú fún ìpàdé pẹ̀lú Wike tó ṣáà ń yí wọn sọ́tùn-ún yí wọn sósì. Attah ní ọjọ́ 11 oṣù kẹta ni ikọ̀ aṣojú PANDEF ní ìpàdé pẹ̀lú Ààrẹ Tinubu láti bá wọn dá sí rògbòdìyàn bí wọ́n ti sọ pàtàkì Wike láti bá wọn kópa nínú ìjíròrò, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé níṣe ni Wike fi ẹnu tẹ́ńbẹ́lú wọn bí ó ti sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò wípé PANDEF ni ẹgbẹ́ tí ó burú jù láti gbẹ́kẹ̀lé. Bẹ́ẹ̀ ààrẹ kò fi ọwọ́ bẹ́ẹ̀ mú wọn nígbà tí àwọn ní ìpàdé pẹ̀lúu rẹ̀. Obong Attah ní láìsí ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, àti ṣàṣeyọrí á le. Ó ní kò lè ṣeé ṣe kí ènìyàn fi ọwọ́ kan pàtẹ́wọ́, àsọyéké ọ̀rọ̀ ò lè wáyé bí àwọn tí wọ́n jọ níkùnsínú kò bá yọjú. Wọ́n ní pẹ̀lú ìgbésẹ̀ Wike, ó ṣeé ṣe kí àwọn yọwọ́ nínú ìgbésẹ̀ ìlàjà pátápátá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná Reno Omokri ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu pẹ̀lú ìdàgbàsókè tó lápẹẹrẹ tí wọ́n rí láàárín oṣù 22 ìṣèjọba rẹ̀ bí ó ti tọ́ka wípé àlékún ti bá ìgbé ayé ọmọ orílẹ̀-èdè. Bákan náà ni Omokri gbóríyìn fún ààrẹ àná Muhammadu Buhari lórí bí ó ṣe kéde láìpẹ́ yìí wípé òun ṣì wà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nítorí èyí ṣe lòdì sí ọ̀rọ̀ tí gómìnà àná fún ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai sọ wípé bíbọ̀dì tí òun bọ̀dí sí ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ní àtìlẹ́yìn Buhari nínú. Gómìnà àná tí ó bọ̀dí sí ẹgbẹ́ òṣèlú SDP ní ọ̀sẹ̀ tí ó kọjá ní Buhari fi àṣẹ sí i, ṣùgbọ́n amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari Shehu Garba ti jáde láti wá sọ gbangba wípé ẹsẹ̀ẹ Buhari ò yingin kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC. Omokri ní èrò òun nípa Buhari ti yí padà lẹ́yìn tí ó yọ̀ǹda àtẹ̀jáde láti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ṣì wà pẹ̀lú APC. Ó ní Tinubu ti ń mú ọmọ orílẹ̀-èdè kúrò nínú ìṣòro pẹ̀lú oríṣiríṣi àṣeyọrí. Ó ní iṣẹ́ ojúnà márosẹ̀ Sokoto sí Badagry ti dé Kebbi láti ìpínlẹ̀ Sokoto, bẹ́ẹ̀ iṣẹ́ sì ń tẹ̀síwájú lójoojúmọ́. Ti Èkó sí Calabar náà ti fẹ́ẹ̀ dé ìpínlẹ̀ Ondo. Owó epo ti ń wálẹ̀ pẹ̀lú ₦850 jálá kan tí wọ́n ń tà á báyìí.
Ó tó ẹgbẹ̀rún lọ́nà 400 400,000 akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń jẹ àǹfààní ètò ẹ̀yáwó akẹ́kọ̀ọ́. Owó oṣù òṣìṣẹ́ tó kéré jù ti wà ní ₦70,000. Owó oúnjẹ ti ń wálẹ̀ díẹ̀díẹ̀ bí ọ̀wọ́ngógó náà ṣe ń wálẹ̀ láti 34.80% sí 24.48% tí ó wà nínú oṣù kìíní ọdún yìí. Bákan náà ni owó tí wọ́n ń pín fún àwọn ìjọba ìpínlẹ̀ ti lọ sí ìlọ́po méjì, àwọn mìíràn gba ìlọ́po mẹ́ta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ Boko Haram àná Fatima Musa ti ṣe àfihàn ìríríi rẹ̀ níbi ìjíròrò tí ẹgbẹ́ Al-Ameen Foundation for Peace and Development ṣe àgbékalẹ̀ẹ rẹ̀. Ó ní gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí ìmọ̀ọ rẹ̀ kò kún tó lórí ẹ̀sìn, wọ́n ṣi àwọn lọ́kàn lórí ẹ̀sìn láì mọ̀ wípé oko ìparun ni wọ́n mú wọn tọ̀. Fatima ní òun kábàámọ̀ wípé òun ya ìwé-ẹ̀rí NCE pẹ̀lú bí òun ṣe fi àgọ̀ gba ẹ̀sìn tí wọ́n fi yé wọn wípé ìmọ̀ ẹ̀kọ́ kò ṣe àǹfààní, haram ni, tí ó túmọ̀ sí èèwọ̀. Olórí àjọ Al-Ameen, Hidayatu Hamsat Al-Ameen tí ó ní àjọ tí kìí ṣe ti ìjọba tí ó gbájú mọ́ títún ìgbé ayé àwọn obìnrin ẹgbẹ́ Boko Haram ṣe ní ẹkùn Ìlà-Oòrùn Àríwá ṣàlàyé wípé àwọn onímọ̀ ẹ̀sìn Islam náà lọ́wọ́ nínú títún ìgbé ayé àwọn ọmọbìnrin wọ̀nyí ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ bí ó ti ní ẹgbẹ́ Boko Haram jẹ́ ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ láti fi ṣi àwọn ènìyàn lọ́kàn lórí Kùránì, ìdí nìyí tí wọ́n fi nílò àwọn tí ìmọ̀ọ wọn kún tó lórí Kùránì láti ṣe àtúnṣe ìgbé ayé wọn nípa kíkọ́ wọn ní ipa rere ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà. Al-Ameen fi kún un wípé ọ̀pọ̀ àwọn ọmọbìnrin tí wọ́n ti tipasẹ̀ àjọ wọn gbà kalẹ̀ ni wọ́n ti ń kó ipa ribiribi láti mú kí àwọn mìíràn náà fi ẹgbẹ́ Boko Haram sílẹ̀. Lára wọn ni wọ́n ń ké sí àwọn ọ̀rẹ́ẹ wọn lóbìnrin, ọkọ àti ọmọ tí wọ́n wà nínú igbó bá wọn sọ̀rọ̀ láti fi àyè wọn sílẹ̀ fún ológun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Olórin Afrobeat Àṣàkẹ́ ti padà sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí bàbáa rẹ̀ Fatai Odunsi fi kàn án wípé kò tọ́jú òun. Odunsi tí ó ti ń kojú ìpèníjà àìsàn rọpárọsẹ̀ láti ọdún 2022 sọ nínú àfihàn fídíò wípé Àṣàkẹ́ kọ̀ láti gbé aago rẹ̀ pẹ̀lú gbogbo ìpèníjà àìlera tí òun ń kojú. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Àṣàkẹ́ ti fèsì bí ó ti ń kọ lórin wípé kò sí bí ènìyàn ṣe fẹ́ tẹ́ gbogbo ènìyàn lọ́rùn, ènìyàn ò lè táyé lọ́rùn, gbogbo ohun tí ènìyàn bá ń ṣe kí ó ṣe é fún Ọlọ́run. Ó ní bàbá òun fẹ́ máa gbé òun mọ́ra pẹ̀lú adúrú owó tí òun ti fi ránṣẹ́ sí i pẹ̀lú gbogbo ìlàkàkà òun láti ọdúnmọ́dún, wọ́n fẹ́ fi ilé ayé sú òun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.